Ní àárọ̀ yìí, à ń tẹ̀ síwájú. Kókó tàárọ̀ tá à ń gbé yẹ̀wò, òun náà ni mo pè ní àkókò tá a wà yìí síwájú ìkólọsókè. Òun náà sì ni mo fi ṣe ẹ̀kọ́ àkọ́kọ́. Ẹ má gbàgbé pé ẹ̀kọ́ tìjẹ́jọ́, ibẹ̀ ni mo ti ṣàlàyé nípa àwòrán tàbí àkàwé tá a lè fi ṣe àpẹẹrẹ gbogbo àwọn ètò Ọlọ́run fún ayé tá a wà yìí. Pé Ọlọ́run gangan ní kàlẹ́ndà, ó ní àkọsílẹ̀, ó ní ètò, ó ní master plan, ó ní plan fáyé yìí. Àwa kà á ní sísẹ̀ntẹ̀lé níwọ̀nba bí àkókò ṣe gbà wá ní ààyè mọ́ láti rọra wò níbẹ̀. Ẹ̀kọ́ nípa ìkẹyìn ọjọ́ tàbí ká pé ìgbà ìkẹyìn yìí, mo mọ̀ pé Ọlọ́run yóò ṣí wa lójú láti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Now, à ń kà nínú ìwé Ìṣe Àpọ́stélì lónìí. A fẹ́ wò ní orí ìkíní rẹ̀. A fẹ́ wò láti ẹsẹ̀ ìkíní sísàlẹ̀ díẹ̀. Ó kà báyìí pé, Tíófílù, ìhìn ìṣáájú ni mo ti rò ní ti ohun gbogbo tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe àti sí í kọ́, títí ó fi di ọjọ́ tí a gbà á lọ sókè lẹ́yìn tí ó ti pa ẹ̀mí mímọ́ pàṣẹ fún àwọn àpọ́stélì tí ó yàn. Àwọn ẹni tí ó sì farahàn fún láàyè lẹ́yìn ìjìyà rẹ̀ nípa ẹ̀rí púpọ̀ tí ó dájú, ẹni tí a rí lọ́dọ̀ wọn lé 40 ọjọ́, tí ó ń sọ ohun tí í ṣe ti ìjọba Ọlọ́run. Iṣẹ́ àwọn àpọ́stélì orí kìíní láti ẹsẹ̀ ìkíní sísàlẹ̀ díẹ̀. Mo ti dé ẹsẹ̀ ìkẹrin báyìí. Ó nígbà tí ó bá wọn péjọ, ó pàṣẹ fún wọn kí wọn kí ó má ṣe kúrò ní Jerusalem, ṣùgbọ́n kí wọn kí ó dúró de ìlérí Bàbá, èyí tí ó wí pé ẹ̀yin ti gbọ́ lé ẹnu mi. Ẹsẹ̀ karùn-ún sọ pé nítorí nítòótọ́ ni Jòhánù fi omi baptisi, ṣùgbọ́n a ó fi ẹ̀mí mímọ́ baptisi yín kì í ṣe ọjọ́ púpọ̀ láti òní lọ. Ẹ ké hallelujah o. Àkókò tí a wà yìí síwájú ìkólọsókè, ó ní à ń kíyèsí ní àwúrọ̀ yìí. Kí n tó tẹ̀síwájú níbi kíkà tá à ń kà yìí, ìgbà tá a wà yìí, ó ní àwọn onímọ̀ Bíbélì ń pè ní àkókò ìjọ. Ọ̀rọ̀ tó kàn, ìpàdé tó kàn, àpéjọpọ̀ tó kàn tí Jésù pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jọ kó tó gòkè lọ sọ́run, ibẹ̀ ló ti fi ìdí ohun tó ti tí àwọn àpọ́stélì ti gbọ́, táwọn èèyàn ti gbọ́, táwọn wòlíì ti sọ nípa rẹ̀, ló ti fìdí rẹ̀ múlẹ̀ nípa ẹ̀mí mímọ́ wípé ó sì ń bọ̀. Ó wá ń sọ fún ẹ wípé kìí ṣe pé ọjọ́ tó pọ̀ ni yóò ṣẹlẹ̀ o, pé kán máa retí ẹ̀ láti bí òun ṣe ń gòkè lọ yìí, kán bẹ̀rẹ̀ sí ní máa retí ẹ̀, kò ní pẹ́ mọ́, ó ń bọ̀. Nígbà tá a wá dé ẹsẹ̀ ìkeje, ẹ gbọ́ o, ó sì wí fún wọn pé kì í ṣe tiyín ni. Ẹ jẹ́ n padà díẹ̀ sẹ́yìn, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ kẹfà. Ó ní nítorí náà nígbà tí wọ́n sì péjọ, wọ́n bi léèrè pé, Olúwa, láti ìgbà yìí lọ, ìwọ á tún padà, ìwọ á tún mú ìjọba padà fún Ísírẹ́lì bí? Ó sì wí fún wọn pé kì í ṣe tiyín láti mọ àkókò àti ìgbà tí bàbá ti yàn nípa agbára ohun tìkára rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Nígbà tí ó sì ti wí nǹkan wọ̀nyí, bí wọ́n ti ń wò ó, a gbé e sókè, àwọsánmọ̀ sì gbà á kúrò ní ojú wọn. Bí wọ́n sì ti ń tẹjú mọ́ ojú ọ̀run bí ó ti ń re òkè, sì kíyèsí, àwọn ọkùnrin méjì aláṣọ àlà dúró létí ọ̀dọ̀ wọn. Ẹ já kọjá lọ sí orí kejì ìwé ìṣe àwọn àpọ́stélì yẹn. Ẹ já kọjá lọ sí orí kejì láti ẹsẹ̀ ìkíní bákan náà. Ó kà pé nígbà tí ọjọ́ Pentecost sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Lójijì Ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé péjọ. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Àwọn Júù olùfọkànsìn láti orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run sì ń gbé Jerúsálẹ́mù. Nígbà tí wọ́n sì gbọ́ ìró yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọ, wọ́n sì dààmú, nítorí tí olúkúlùkù gbọ́ wọ́n ń sọ̀rọ̀ ní èdè rẹ̀. Háà sì ṣe gbogbo wọn, ẹnu sì yà wọ́n, wọ́n sì ń wí fún ara wọn pé, wò ó, ará Gálílì kí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ wọ̀nyí ṣe. Èé a sì ti ṣe tí àwa fi ń gbọ́ olúkúlùkù ní èdè wa nínú èyí tí a bí wa? Àwọn ará Páṣíà àti Mídíà àti Élámù àti àwọn tí ń gbé Mesopotamia, Judea àti Kapadokia, Pọ́ńtù àti Asia, Phrygia àti Pamphylia, Egypt àti ẹ̀kún Libya, níhà Kírénì àti àwọn àtìpó Róòmù, àwọn Júù àti àwọn aláwọ̀ṣe Júù, àwọn ará Krétè àti Arábíà, àwa ń gbọ́ wọ́n ń sọ̀rọ̀ iṣẹ́ ìyanu ńlá Ọlọ́run ní èdè wa. A sì ṣe gbogbo wọn, ó sì gọ̀ wọ́n, wọ́n wí fún ara wọn pé, kí li a lè mọ èyí sí? Ṣùgbọ́n àwọn ẹlòmíràn ń ṣẹ̀fẹ̀, wọ́n wí pé àwọn ọkùnrin wọ̀nyí kún fún wáìnì tuntun. Ẹ ké hallelujah o. Níbí ìtàn kékeré tí mo rọra kà fún wa ń bì, torí pé mi ní máa fi ojoojúmọ́ kà á, mo kà wá sísàlẹ̀ díẹ̀ kí n tí a fẹ́ gbìyànjú láti ṣàlàyé kó lè yé wa. Kókó tòní, gẹ́gẹ́ mo ṣe sọ, mo pè ní àkókò tá a wà yìí síwájú ìkólọsókè. Gbogbo wa la ti ń gbọ́ nípa ní tá à ń pè ní ìkólọsókè. Lédè mi a máa ń pè ní ìgbàsókè àwọn àyànfẹ́. Nínú ẹ̀kọ́ yìí, a gbẹ́kọ̀ọ́ ìlẹ́kùnrẹ́rẹ́ ní tá à ń pè ní ìgbàsókè àwọn àyànfẹ́. Bó o ní ó ṣe rí? Ọ̀nà wo ni ó gbà? Báwo ni ìwé mímọ́ ṣe ṣàlàyé fún wa pé yóò ṣe ṣẹlẹ̀? Bí Ọlọ́run ṣe tóbi tó nínú agbára rẹ̀ tó jẹ́ pé ohunkóhun tó bá pinnu yóò ṣe. Orin kan tá a máa ń kọ pé ẹ̀rù Ọlọ́run bà mí. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́dá ọ̀hún tó lè dá dúró. Tọ́lọ́run ti pinnu yóò ṣe. Ó lè jọ wá lójú, ó lè yà wá lẹ́nu pọ́nà wo ló fẹ́ gbà ṣẹ, yóò kúkú ṣẹ. Àdúrà ò yí padà pé kó má ṣẹ, torí ìpinnu Ọlọ́run ni yóò ṣẹ. Ìdìtẹ̀ ìfọwọ́sowọ́pọ̀ àwọn orílẹ̀-èdè kò di lọ́wọ́ pé kó má ṣẹ, torí pé ìpinnu Ọlọ́run ni yóò ṣẹ. Òtítọ́ ni Jésù ń bọ̀, yóò sì wá. Kò sẹ́nìkan tó lè di lọ́wọ́. Ṣùgbọ́n báwo ni wíwá rẹ̀ ó ṣe rí? Kí ni àwọn tó rọ̀ mọ́ wíwá rẹ̀? Gbogbo àwọn ẹ̀kọ́ wọ̀nyí la fẹ́ kọ́. Kí làwọn tí Bíbélì sọ? A fẹ́ ṣòfin tó tó díẹ̀ lábẹ́ ẹ̀kọ́ yìí nínú àwọn nǹkan tá à ń gbé yẹ̀wò. Ẹ̀kọ́ tàárọ̀ yìí ń sọ nípa àkókò tá a wà yìí gangan. Ẹ má gbàgbé nínú ẹ̀kọ́ tó kọjá, a sọ̀rọ̀ bẹ̀rẹ̀ wá láti ìbẹ̀rẹ̀ dídá ayé, láti ìgbà Ádámù wá títí ó fi di òpin ayé gẹ́gẹ́ Bíbélì ti sọ. A sọ ní ìsẹnukótó. Gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì tá a dá kọ níjẹ̀jọ́ tá a pè fún wa, á rí pé àráyè láti ka àwọn ẹsẹ̀ Bíbélì yẹn, ṣùgbọ́n bẹ̀rẹ̀ látàárọ̀ yìí lọ, á bẹ̀rẹ̀ sí ní tú àwọn ẹ̀kọ́ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́. Ìdí nìyí tí ó fi gbà wá lákòókò. Mo bẹ̀ wá ká pa ìdíwọ́ tì sí ẹ̀gbẹ́ kan. Ìgbà tá a wà yìí, ó ní àwọn onímọ̀ Bíbélì ń pè ní àkókò ti ìjọ. Àkókò ti ìjọ. Ó sì ti bẹ̀rẹ̀ látìgbà tí Jésù ti yan ìjọ rẹ̀, èyí tí ó fi àwọn àpọ́stélì 12 ṣe òpó àti ọ̀wọ́n rẹ̀, èyí tí ó fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí ìjẹ́wọ́ ẹnu Pétérù nípa ẹni tí ó jẹ́wọ́ nínú ìwé Mátíù orí 16. Ẹ jẹ́ ká wo ohun tí Jésù Olúwa tó sọ níbẹ̀ nígbà tí Pétérù tó jẹ́wọ́ ohun tí ó mọ̀, tàbí ká wí pé ohun tí Ẹ̀mí Mímọ́ tí ó fi hàn án nípa Jésù. Ìwé Matthew orí 24 ẹsẹ̀ 22. Ó ní, èmi wí fún ọ pẹ̀lú pé ìwọ ni Pétérù, orí àpáta yìí li èmi ó sì kọ́ ìjọ mi lé, ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. Ẹ ké hallelujah o. Ọ̀rọ̀ yìí, ẹsẹ̀ Bíbélì yìí tó sọ̀rọ̀ ń bì, àwọn àríyànjiyàn tàbí àwọn àsìtúmọ̀ kan máa ń wà nínú ẹsẹ̀ yìí lọ́nà tí àwọn èèyàn máa ń gbà láti túmọ̀ ẹsẹ̀ yìí. Ṣùgbọ́n nínú àwọn ẹ̀kọ́ wa, a ṣàlàyé díẹ̀díẹ̀ díẹ̀ níwọ̀n bí àkókò bá ṣe gbà wá mọ́ níbẹ̀. A rí àwọn ìjọ kan tí wọ́n ti pera wọn ní Pétérù, tí wọ́n ti sọ wípé àwọn ni ẹni tí Jésù lóhùn ó kọ́ ìjọ lé lórí. Hello, àwọn ìjọ yìí, ká má wulẹ̀ pẹ́ káàkiri lákòókò tá a wà yìí, àwọn ìjọ yìí la mọ̀ sí ìjọ Roman Catholic. Wọ́n láwọn ni bàbá fún gbogbo ìjọ, pé orí pé ẹni tó ṣe olùdásílẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé ìtòlẹ́sẹẹsẹ ìtàn wọn ó wọ́ láwọn àwọn agbọ̀ndàn kan, ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń lọ, ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Àpáta tí Jésù Olúwa ń sọ ń bì í kì í ṣe Pétérù, bó tilẹ̀ jẹ́ wípé ìtumọ̀ Pétérù fúnra rẹ̀ ó ní òkúta wẹ́wẹ̀wẹ́, àwọn òkúta wẹ́wẹ̀wẹ́, òkúta kéékèèké. Ìtumọ̀ Pétérù nìyẹn, torí Pétérù jẹ́ èdè tá a mú jáde láti inú èdè Gíríkì, wọ́n pé àmọ́ tó ṣàlàyé síwájú sí i, ṣùgbọ́n kì í ṣe orí òkúta wẹ́wẹ̀wẹ́ yẹn èyí tó lè yí ṣubú. Ẹ má jẹ́ á gbàgbé pé Pétérù gangan yí, ó fẹ́ ṣubú tá a bá gbé nǹkan kan lé lórí lójú ayé Jésù gangan. Ẹ já wòye ìgbà tí Pétérù gangan yí. Hello, Pétérù gangan yí, ó fẹ́ ṣe kí ni o, ó fẹ́ dọbẹ̀ ná. A fi Pétérù wé bí àrò níbẹ̀ yẹn tí ó fẹ́ ṣe gbẹ́kẹ̀lé. Ìdí ni wípé òkúta ni, ṣùgbọ́n òkúta wẹ́wẹ́. Ṣùgbọ́n ta ni òkúta tá à ń sọ? Òkúta ààyè Kristi ni. Òun gangan la pè ní àpáta. Èdè mìíràn la ti pè ní òkúta ààyè. A ṣàlàyé léyìí síwájú sí nígbà tá a bá ń tẹ̀ síwájú. Òbí tí mo bá àlàyé yẹn dé náà ni wípé ìjọ ti ní ìbẹ̀rẹ̀ rẹ̀ láti ìgbà tí àwọn àpọ́stélì tí Jésù kó jọ, tí Jésù béèrè béèrè lọ́wọ́ wọn, tí kálukú wọn sì bẹ̀rẹ̀ sí ní dáhùn ìdáhùn tí wọ́n gbọ́ pé àwọn èèyàn ń sọ káàkiri. Ṣùgbọ́n Jésù béèrè pé òkè, kí lẹ̀yin mọ̀ nípa mi? Kí Jésù ò tó fìgboyà sọ wípé ìwọ ni Kristi, ọmọ Ọlọ́run alààyè. Ìjẹ́wọ́ ẹnu Pétérù yẹn gangan tó lè sọ wípé ìwọ ni Kristi, ìjẹ́wọ́ yẹn gangan òun la fi ṣe ìpìlẹ̀. Ó túmọ̀ sí wípé ẹnikẹ́ni tí ó bá di ara ìjọ Kristi, ìjẹ́wọ́ ẹnu rẹ̀ nípa Jésù Kristi ní ìpìlẹ̀ àkọ́kọ́. Ẹ ké hallelujah. Bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ni, a ó gbà ọ́ là. Ìjẹ́wọ́ ẹnu yẹn ni. Pétérù kọ́ ni àpáta tí Jésù lòun ọkọ̀ lélẹ̀ lórí, ṣùgbọ́n ìjẹ́wọ́ pé Jésù ni Olúwa. Ẹnikẹ́ni tó fẹ́ jẹ́ ìjọ Kristi tó sì fẹ́ dúró, ó gbọ́dọ̀ dúró lórí Kristi. Olórin yẹn wípé mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Ẹ ké hallelujah o. Tí ìjọ náà sì fìdí múlẹ̀ láti ìgbà ikú àti àjíǹde ìgòkèrè ọ̀run Jésù Kristi. Kí ni ó fìdí ìjọ Kristi múlẹ̀? Àwọn àṣírí kan ń bẹ pé a máa bá níwájú náà. Àwọn àṣírí kan ń bẹ nípa ìjọ ti Kristi, èyí tó jẹ́ wípé àwọn wòlíì tó ti lọ, tàbí ká wípé àwọn wòlíì tó ṣáájú kí Jésù tó dé, àwọn àṣírí yẹn Àwọn kan wà nínú àwọn àṣírí yẹn tọ́lọ́run ò fi hàn wọ́n. Bẹ́ẹ̀ ni, ohun ìjìnlẹ̀ ni, ohun mẹ́ẹ̀rírí ni, ohun àṣírí ni. Àkókò ìjọ kò hàn sí àwọn wòlíì tí ó wà ṣáájú kí Jésù Olúwa tó wá. Tá a bá wo ìwé Róòmù, ẹ jẹ́ ká sí orí 11 rẹ̀, ká wá wo ẹsẹ̀ 25, ká gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Mo fẹ́ nínú àwọn ẹ̀kọ́ yìí, mo fẹ́ ká ka Bíbélì kí Bíbélì lè ṣe àlàyé ẹ̀kọ́ yìí ní àṣeyé wa dáadáa. Róòmù orí 11, Róòmù orí 11 ẹsẹ̀ 25. Ó ní, ará, èmi kò sáà fẹ́ kí ẹ̀yin kí ó wà ní òpè ní ti ohun ìjìnlẹ̀ yìí, kí ẹ̀yin má bàa ṣe ọlọ́gbọ́n lé ojú ara yín pé ìfọ́jú bá Ísírẹ́lì lé apá kan títí kíkún àwọn kèfèrí yóò fi dé. Hallelujah o. Now, ẹ̀kọ́ kan tó jáde nínú ẹsẹ̀ yìí náà, a sọ wípé kíkún àwọn kèfèrí yóò fi dé, títí kíkún àwọn kèfèrí yóò ti dé. Ẹ̀kọ́ èyí náà wà níwájú. Kí là ń pè ní kíkún àwọn kèfèrí? Gbogbo ẹ̀ ní í ṣe pẹ̀lú àwọn ẹ̀kọ́ ìgbà ìkẹyìn tá à ń sọ nípa rẹ̀. Ó pè fún ká farabalẹ̀ láti gba ẹ̀kọ́. A pè ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. À ń tẹ̀ síwájú. Ẹ já wòwe Kọ́ríńtì kínní orí 2, Kọ́ríńtì kínní. Ẹ já wo bí orí 2 ẹsẹ̀ 1 ti sọ, tó sọ pé, àti èmi ará, nígbà tí mo tọ̀ yín wá, kì í ṣe ọ̀rọ̀ gíga àti ọgbọ́n gíga ni mo fi tọ̀ yín wá nígbà tí èmi ń sọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ Ọlọ́run fún yín. Kí là ń mú jáde níbí yìí? Àwọn ohun ìjìnlẹ̀ kan ń bẹ tí a ò fi hàn fún àwọn májẹ̀mú, àwọn wòlíì májẹ̀mú láíláí. Bẹ̀rẹ̀ látòrí Mósè, parí sí inú ìwé Málákì, parí sórí Sakaraya, parí sórí gbogbo àwọn wòlíì tó gbẹ̀yìn. Hallelujah o. Sakaraya, ẹni tó ṣe àfihàn tàbí ẹni tí ó fi Jésù, tí a gbé Jésù lé lọ́wọ́ nínú tẹ́ḿpìlì, òun lẹni tí a kà kẹ́yìn síhìn. Lẹ́yìn rẹ̀ a lè wo Jésù, because Jésù pẹ̀lú Jòhánù onítẹ̀bọmi, a lè fi Jòhánù onítẹ̀bọmi, a lè fi sáàrin alárinà májẹ̀mú láíláí àti kíni o, májẹ̀mú titun. A lè fi Jòhánù onítẹ̀bọmi sí àárín alárinà àwọn wòlíì májẹ̀mú láíláí àti Jésù Kristi. A lè fi Jòhánù onítẹ̀bọmi sí ẹni tí ó fi àṣírí tó wà nínú ohun táwọn wòlíì májẹ̀mú láíláí ń sọ, ó fi hàn fáwọn èèyàn pé ẹni táwọn wòlíì ń sọ̀rọ̀ nípa rẹ̀ òun ní eléyìí. Ẹ kí hallelujah o. Ẹ já wo ẹsẹ̀ 7 sí 10 ìwé Kọ́ríńtì kínní orí 2 yẹn. Ó ní ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀, àní ọgbọ́n tí ó farasin. Ẹ máa gbọ́ láwọn ibi mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ohun ìjìnlẹ̀, àwọn nǹkan tó farasin. Àwọn wòlíì ò mọ̀ nípa ọ̀rọ̀ nípa àṣírí ìjọ tí Jésù tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ó farasin, ó farasin. Màá lu àpẹẹrẹ kan sìn lẹ́yìn ìgbà tí mo bá ka ẹsẹ̀ Bíbélì yìí tán. Ó farasin. Èyí tí Ọlọ́run ti lànà sílẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé fún ògo wa. Ẹ ti rí báyìí. Èyí tí ẹnikẹ́ni nínú àwọn olórí ayé yìí kò mọ̀, nítorí ìbá ṣe pé wọ́n ti mọ̀ pé wọ́n ti mọ̀ ọ́n, wọn kì bá ti kan Olúwa ògo mọ́ àgbélébùú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé ohun tí ojú kò tí ì rí àti tí etí kò tí ì gbọ́, tí kò tí ì wọ inú ènìyàn lọ, ohun ọ̀nì tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwọn tí ó fẹ́. Àwọn nǹkan tọ́lọ́run fi sínú àká, tó fi sínú ìpamọ́, wọ́n lóhun tá a fi pamọ́ ní níyì. Ọlọ́run fi àṣírí ìjọ, báwọn wòlíì májẹ̀mú ṣe jẹ́ aráyé rọrùn tó, Ọlọ́run sì fi títóbi agbára rẹ̀ ó fi hàn nípa fífi àwọn nǹkan kan pamọ́ fún wọn. Kí làwọn nǹkan tó fi pamọ́ fún wọn? Àṣírí Nípa ìjọ ti Kristi. Nígbà tá a bá tẹ̀síwájú, òye eléyìí ó tàn yé wa sí. Ẹ já wò Éfésù orí 1 ẹsẹ̀ 9. Ẹni tí ó ti sọ ohun ìjìnlẹ̀ ìfẹ́ rẹ̀ di mímọ̀ fún wa gẹ́gẹ́ bí ìyìnrere rẹ̀, èyí tí ó ti pinnu nínú rẹ̀. Nínú ta ni? Nínú Jésù Kristi. Yẹn ni wípé Ọlọ́run ní ìpinnu kan tó ti fi pamọ́ sínú Jésù Kristi. Ìyẹn ni àwọn Júù, ìyẹn ni àwọn ẹlẹ́sìn míì ní ń wá káàkiri, wọn ò lè rí, torí wípé nípa àgbàgbọ́ la fi ń ṣe kíni o, la fi ń rí gbà. Wọn ò lè rí títí táyé fi fẹ́ tán, wọn ò lè rí. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi pamọ́ sínú ìgbàgbọ́ ni, ìgbàgbọ́ nínú Kristi Jésù. Kólósè orí 1, òun náà ní nǹkan kan tó fẹ́ sọ fún wa ní ẹsẹ̀ 26. Kólósè orí 1 ẹsẹ̀ 26. Ó ní àní ohun ìjìnlẹ̀ tí ó ti farasin láti ayérayé àti láti ìrandíran, ṣùgbọ́n tí a ti fi hàn nísinsìnyí fún àwọn ènìyàn mímọ́ rẹ̀. Yẹn ni wípé àwọn ìwé ẹlẹ́sìn, àwọn ìwé ẹ̀sìn yòókù láyé ní tá à ń sọ̀rọ̀ nípa tìjọ ti Kristi, nípa ohun ìjìnlẹ̀ tìjọba Ọlọ́run yìí, kò ṣe kí ni o, kò hàn sí wọn, kò dẹ̀ lè hàn sí wọn, torí wípé inú ẹnìkan ṣoṣo la fi àṣírí yẹn, ibẹ̀ la fi pamọ́ sí nínú Jésù Kristi ni. Ẹnikẹ́ni tí yóò rí àṣírí yìí ó jẹ́ ẹni tó ṣe kí ni o, tó gba Jésù yìí gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ̀, tó jẹ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run tí ó ti ṣètò sílẹ̀ fún wa. Ẹ jẹ́ á tẹ̀síwájú díẹ̀ nínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 26 yẹn tó sọ pé ohun ìjìnlẹ̀. Mo fẹ́ ka ẹsẹ̀ tí ó tẹ̀lé. Àwọn ẹni tí Ọlọ́run fẹ́ láti fi ọ̀rọ̀ ohun ìjìnlẹ̀ yìí láàrin àwọn kèfèrí hàn fún, tí í ṣe Kristi nínú yín, ìrètí ògo, ẹni tí àwa ń wàásù rẹ̀, tí à ń kìlọ̀ fún olúkúlùkù ènìyàn, tí a sì ń kọ́ olúkúlùkù ènìyàn nínú ọgbọ́n gbogbo, kí a lè mú olúkúlùkù ènìyàn wá ní ìwà pípé nínú Kristi Jésù. Èyí tí èmi ń ṣe làálàá tí mo sì ń jìjàǹkadì fún pẹ̀lú gẹ́gẹ́ bí iṣẹ́ agbára tí ń fi agbára ṣiṣẹ́ gidigidi nínú mi. Praise the Lord. Now, kí ni ohun ìjìnlẹ̀ tá à ń sọ ń bì í? Mo ń ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan pé mo fẹ́ lu àpẹẹrẹ kan fún wa pé ohun ìjìnlẹ̀ àṣírí ti ìjọba Ọlọ́run nípa ti ìjọ, àṣírí ti ìjọ kò hàn sáwọn wòlíì májẹ̀mú láéláé. Now, wọ́n rí ti ikú Jésù, wọ́n dẹ̀ rí ti ògo rẹ̀, ṣùgbọ́n àṣírí tí ó mú ògo yẹn wá gangan wọn ò rí. Ẹ ké hallelujah o. Ọ̀rọ̀ wọn dàbí, ó dàbí Jósẹ́fù, ẹni tó kàn lálàá. Ó lálàá wípé òun di ẹni ńlá láàrin àwọn ọmọ bàbá òun, ṣùgbọ́n àwọn ọ̀nà tí ó tọ̀ kó tó di pé yóò di ọba, yóò di ẹni ńlá yẹn, Ọlọ́run ò wulẹ̀ fi yẹn hàn. Bẹ́ẹ̀ náà lórí sáwọn wòlíì májẹ̀mú láíláí. Now, ẹ jẹ́ n tó lu àpẹẹrẹ míì. Ó dàbí ìgbà tí èèyàn bá dúró lórí òkè kan bì, ká sọ pé òkè kan wà ń bí, òkè kan wá wà bíi máìlì 15 síbí lórí òkè lọ́hùn lọ́hùn. A rí i pé onírúurú odò, onírúurú ọ̀nà la kọjá láwọn ibi tá à ń wò. Òkè tá a dúró ń bì àtòkè tọ̀hún là á máa rí. Gbogbo tó wà láfonífojì à lè rí. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́, gbogbo tó wà láfonífojì yẹn à lè rí. Àwọn tó wà láfonífojì ikú Jésù, àjíǹde Jésù àti ògo lẹ́yìn àjíǹde, n tó wà lẹ́yìn wípé Jésù jíǹde tán, àwọn wòlíì májẹ̀mú lérò wípé bí Jésù bá ti kú tó ti jíǹde, òun náà láá ṣe kí ni o, láá ṣe lógo. Rárá, àwọn nǹkan kan ní ó jẹ́ ògo rẹ̀. Ẹ má jà gbàgbé, èmi àti yín, àwa ni ògo fún Kristi. A sì jẹ́, ẹ má gbàgbé nínú ọ̀rọ̀ Paul apọ́stélì, ó ní ẹ̀yin ni adé ògo wa, ẹ̀yin ni adé ògo wa.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìràwọ̀ tí àwọn ológun tàbí àwọn ẹni tó ti ṣe takuntakun láàrin ìlú tí wọ́n máa ń gbà, tí wọ́n máa ń wí pé à ọgbàràwọ̀, ó ti gba àmì ẹ̀yẹ, ó ti ṣe. Ó dá lérí ìṣe takuntakun wọn táwọn èèyàn mọ̀ wọ́n mọ̀. Ní ti Jésù Olúwa wa, kí lògo Jésù? Àwa onígbàgbọ́ ni. A ti ń gbéyẹ̀wò níwọ̀n oṣù díẹ̀ sẹ́yìn nípa wípé Ọlọ́run dá wa fún ògo rẹ̀. Ọlọ́run ò ṣàdédé dá wa, ó dá wa fún ògo rẹ̀ ni. Kì í ṣe inú ayé yìí nìkan, lẹ́yìn ayé yìí, ó tún fẹ́ fi wá yán àwọn áńgẹ́lì lójú lókè lọ́hùn. Ó fẹ́ fi wá yán àwọn áńgẹ́lì lójú lókè lọ́hùn. Ẹ̀já wo kí ló wà nínú ìwé Tímótì orí ìkẹta, ìkíní Tímótì orí ìkẹta ẹsẹ̀ 16, Tímótì kínní orí ìkẹta ẹsẹ̀ 16. Ó ní láìsiyèméjì, títóbi ni ohun ìjìnlẹ̀ ìwà bí Ọlọ́run, ẹni tí a fi hàn nínú ara, tí a dá láre nínú ẹ̀mí, tí àwọn áńgẹ́lì rí, tí a ń wàásù rẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè, tí a gbàgbọ́ nínú ayé, tí a gbà sókè sínú ògo. Fún àpẹẹrẹ, bẹ́nìkan bá dúró lórí òkè kan láti wo òkè méjì, láti wo òkè méjì papọ̀, òun kò lè rí ohun tí ó wà láàrin òkè méjèèjì. Ọ̀rọ̀ ìgbàlà jẹ́ ohun tí ó rú àwọn wòlíì lójú tí wọ́n sì wádìí rẹ̀ nípa ti Mẹ̀sáyà àti orí ọ̀fẹ́ tí yóò mú wa jẹ àǹfààní kan náà pẹ̀lú àwọn ọlọ̀tọ̀ Ísírẹ́lì, tí ó mú wa wá sínú ìbáṣepọ̀ pípé pẹ̀lú Ọlọ́run bí àwọn ènìyàn Júù tí a mọ̀ ní ẹni tọ́lọ́run ti yàn, ní tí ó sọ wá dọ̀kan papọ̀. Ó jẹ́ nǹkan tó rú àwọn wòlíì lójú torí wípé Ọlọ́run ò tí ì fi eléyìí hàn wọ́n, kò tí ì clear sí wọn, kò tí ì clear sí wọn. Ọ̀rọ̀ orí ọ̀fẹ́ wọn ò sí ẹ̀ òye ń tà ń pè lórí ọ̀fẹ́, bó orí ọ̀fẹ́ ṣe fẹ́ ṣiṣẹ́, ọ̀nà tó orí ọ̀fẹ́ fẹ́ gbà kò yé àwọn wòlíì májẹ̀mú láéláé, kò yé wọn. Tí yóò mú wa wá, tí ó sì sọ wá dọ̀kan nínú orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Ìjìnlẹ̀ yìí kò hàn sí wọn, ṣùgbọ́n wọ́n rí ti ìjìyà àti ti ògo tí ó tẹ̀lé. Tá a bá wo bí ìwé Àìsáyà, gẹ́gẹ́ mo ṣe ṣàlàyé ṣáájú, bí ìwé Àìsáyà orí 53, Àìsáyà 53, Àìsáyà 53 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 12, ẹ jẹ́ á gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ níbẹ̀. Àìsáyà orí 53 ẹsẹ̀ 1 sí 12. Ó ní, ta ló gba ìyìn wa gbọ́? Ta la sì ti fi apá Olúwa hàn fún? Nítorí yóò dàgbà níwájú rẹ̀ bí ọ̀jẹ̀lẹ̀ ohun ọ̀gbìn àti bí gbòǹgbò láti inú ilẹ̀ gbígbẹ. Ìrísí rẹ̀ kò dára, bẹ́ẹ̀ ni kò lí ẹwà nígbà tí a bá rí i, kò lí ẹwà tí a bá fi fẹ́. Akẹ́gàn rẹ̀, a sì kọ̀ lọ́dọ̀ àwọn ènìyàn, ẹni ìkáàánú tí ó sì mọ ìbànújẹ́. Ó sì dàbí ẹni pé a mú kí a pa ojú wa mọ́ kúrò lára rẹ̀. Akẹ́gàn rẹ̀, àwa kò sì kà á sí lóòótọ́. Ó ti ru ìbànújẹ́ wa, ó sì gba ìkáàánú wa lọ, ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí à ń nà tí a sì ń lù láti ọ̀dọ̀ Ọlọ́run wá, láti ọ̀dọ̀ Ọlọ́run tí a sì ń pọ́n lójú, ṣùgbọ́n a sá a lé ọgbẹ́ nítorí ìrékọjá wa, a pa á lára nítorí àìṣedéédéé wa, ìnà àlàáfíà wa wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ lé a mú wa lára dá. Gbogbo wa ti ṣìnà kirikiri bí àgùntàn, olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀. Olúwa sì ti mú àìṣedéédéé wa gbogbo pàdé lára rẹ̀. A jẹ níyà, a sì pọ́n ọn lójú, ṣùgbọ́n òun kò ya ẹnu rẹ̀. A mú un wá bí ọ̀dọ́ àgùntàn fún pípa, àti bí àgùntàn tí ó yadi níwájú olùrẹ́run rẹ̀, bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. A mú un jáde láti ibi ìhámọ́ òun ìdájọ́. Ta ni ó sọ ìran rẹ̀? Nítorí a ti ké e kúrò ní ayé, nítorí ìrékọjá àwọn ènìyàn mi lè a ṣe lù ú. Ó ṣe ibojì rẹ̀ pẹ̀lú àwọn ènìyàn búburú àti pẹ̀lú ọlọ́rọ̀ ní ikú rẹ̀, nítorí kò hu ìwà ipá, bẹ́ẹ̀ ni kò sí àrékérekè ní ẹnu rẹ̀. Ṣùgbọ́n ó wu Olúwa láti pa á lára, Ó fi sínú ìbànújẹ́ gbogbo, ó fi sínú ìbànújẹ́ nígbà tí ìwọ fi ẹnu rẹ ṣẹbọ, ìwọ fi ẹ̀mí rẹ ṣẹbọ fún ẹ̀ṣẹ̀, yóò rí irú ọmọ rẹ̀, yóò sì mú ọjọ́ rẹ̀ gùn. Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Olúwa yóò ṣẹ lé ọwọ́ rẹ̀, yóò rí nínú èso làálàá ọkàn rẹ̀, yóò sì tẹ́ lé ọrùn. Nípa ìmọ̀ rẹ̀ ni ìránṣẹ́ mi olódodo yóò dá ọ̀pọ̀lọpọ̀ láre, nítorí yóò ru àìṣedéédéé wọn wọ́n nì. Nítorí náà èmi fún un ní ìpín pẹ̀lú àwọn ẹni ńlá, yóò sì bá àwọn alágbára pín ìkógun. Nítorí ó ti tú ẹ̀mí rẹ̀ jáde sí ikú, a sì kà á mọ́ àwọn olùrékọjá. Ó sì ru ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀, ó sì ń ṣìpẹ̀ fún àwọn alárékọjá. Eléyìí ló ń sọ nípa tìjìyà Jésù Kristi. Ṣùgbọ́n ògo tó tẹ̀lé, gẹ́gẹ́ bí ìwé Pétérù kínní orí 1 ẹsẹ̀ 10 bó ṣe sọ, ó jẹ́ nǹkan tí àwọn wòlíì yẹn rí. Ẹ jẹ́ ká wo ògo tó tẹ̀lé, ṣùgbọ́n tó wà láàárín yẹn a fẹ́ kíyèsí. Ẹ já wo Pétérù kínní orí 1 ẹsẹ̀ 10 sọ pé ní ìgbàlà tí àwọn wòlíì wádìí tí wọ́n sì wá jinlẹ̀, àwọn tí wọ́n sọ àsọtẹ́lẹ̀ ti oore ọ̀fẹ́ àti ti oore ọ̀fẹ́ tí ń bọ̀ fún yín. Yẹn ni wípé ọ̀rọ̀ oore ọ̀fẹ́, wọ́n gbọ́ nípa oore ọ̀fẹ́, ṣùgbọ́n bó oore ọ̀fẹ́ yẹn ó ṣe rí, àwọn wòlíì ṣe kí ni o, wọ́n wádìí ẹ̀ títí, ọ̀rọ̀ bó oore ọ̀fẹ́ ṣe fẹ́ rí kò yé wọn. Nínú àwọn ẹ̀dá tó soríire láyé, a jẹ́ kan nínú àwọn ẹ̀dá tó soríire. Ẹ ké hallelujah. Ìdí nìyí tí àwọn wòlíì wọ́n wò pé ìjìyà àti ògo rẹ̀ ọ̀kan náà ni, ṣùgbọ́n wọn ò rí ìjọ láàrin agbede méjì, láàrin agbede méjì ìjìyà Jésù àti ògo. Wọ́n lérò pé Jésù Kristi tó bá ti kú, tó jíǹde, tó bá ti ṣe ògo náà lọ́wọ́ lọ, láì mọ̀ wípé nǹkan kan ni ó ṣe kí ni o, ni ó ṣe lógo. Àwa ìjọ àkókò tìjọ yẹn kò hàn sáwọn wòlíì tó ti kọjá. So àkókò yìí ó jẹ́ àkókò tó jẹ́ wípé ó rú àwọn wòlíì májẹ̀mú láéláé, ó rú wọn lójú gan, ó rú wọn lójú jọjọ. Ọlọ́run fi rú wọn lójú. Nítorí náà wọ́n lérò wípé àwọn nǹkan méjèèjì ó papọ̀, pé ikú Jésù àti gbígba adé ṣíṣe Jésù lógo, wọ́n lérò pé nǹkan kan náà ní méjèèjì ó jẹ́, ṣùgbọ́n ó yàtọ̀ọ̀tọ̀ síra wọn. N tó wà lágbede méjì wọn ò rí, torí pé ìran náà jẹ́ ìran tó jìnnà sí wọn. Kódà àwọn àpọ́stélì náà kọ́kọ́ rò pé àgbélébùú àti ògo tá à ń pè ní adé, wọ́n lérò wípé yóò wá lẹ́ẹ̀kan náà ni. Gẹ́gẹ́ bá a ṣe rí kà nínú ìwé ìṣe àwọn àpọ́stélì, ẹ jẹ́ á padà sí ibi tí mo kọ́kọ́ kà níbẹ̀rẹ̀ yẹn, ìwé ìṣe àwọn àpọ́stélì ní orí 1 ẹsẹ̀ 6 sí 7. Wọ́n ń béèrè ńbẹ̀ wípé nígbà wo ni ìwọ ó mú lọ́ọ́ dá ìjọba padà fún Ísírẹ́lì? So yẹn ni wípé èrò ọkàn tàwọn wòlíì májẹ̀mú láíláí náà ló wà nínú àwọn ọmọ ẹ̀yìn náà. Àwọn náà lérò pé Jésù ti ṣetán láti dá ìjọba padà fún Ísírẹ́lì ni, láì mọ̀ wípé ìrìn àjò tó ṣe kẹ́ni o tó gùn síwájú ni, láì mọ̀ pé ìrìn àjò tó gùn síwájú ni. Láti ìgbà náà èrò wọn ó jọ mọ́ èrò ti àwọn ọmọ Sébédè méjì. Gẹ́gẹ́ bá a ṣe rí, ẹ já wo ìwé Mátì orí 20. Àwọn ọmọ Sébédè méjì náà, àwọn náà ní èrò kan náà tí wọ́n fi lọ rèé bá ìyá wọn. Mátíù orí 20, ẹ já wo ẹsẹ̀ 20 sí 23. Mátíù orí 20 ẹsẹ̀ 20 sí 23. Ó ní nígbà náà ni ìyá àwọn ọmọ Sébédè bá àwọn ọmọ rẹ̀ tọ̀ ọ́ wá, ó bẹ̀ ẹ́, ó sì ń fi ohun kan, ó ń fẹ́ ohun kan lé ọwọ́ rẹ̀. Ó sì bi wọ́n pé, kí ni ìwọ ń fẹ́? Ó wí fún un pé, jẹ́ kí àwọn ọmọ mi méjèèjì kí ó wá jókòó, ọ̀kan lé ọwọ́ ọ̀tún rẹ, ọ̀kan lé ọwọ́ òsì ní ìjọba rẹ. Ṣùgbọ́n Jésù dáhùn, ó wí fún wọn pé, ẹ̀yin kò mọ ohun tí ẹ̀yin ń béèrè. Ẹ̀yin lè mu nínú ago tí èmi ó mu, Àti kí a fi baptísímù tí a ó fi baptisí mi baptisí yín. Wọ́n sì wí fún un pé, àwa lè ṣe. Ó sì wí fún wọn pé, lóòótọ́ lé ẹ̀yin ó mu nínú ago tí èmi ó mu, àti baptísímù tí a ó fi baptisí mi lè a ó fi baptisí yín, ṣùgbọ́n láti jókòó lé ọwọ́ ọ̀tún àti lé ọwọ́ òsì mi kì í ṣe ti èmi láti fi fúnni, bí kò ṣe pé fún kìkì àwọn tí a ti pèsè rẹ̀ sílẹ̀ fún láti ọ̀dọ̀ bàbá mi wá. Ẹ ké hallelujah o. A rí i pé ìwòye gbogbo àwọn èèyàn yẹn ó ń tọ ipa ìwòye àwọn wòlíì májẹ̀mú láíláí bọ̀, títí tó fi dórí àwọn àpọ́stélì, títí tó dórí àwọn ìyá Sébédè méjèèjì yìí. Òye kan náà, wọ́n lérò pé Jésù ti dé láti gbé ìjọba rẹ̀ kalẹ̀. Ìyẹn ni ó fà á lákòókò kan tí wọ́n fi wò rárá, táwọn kan wò rárá, tí wọ́n wò pé Jésù yìí àwọn ó sì kíni o, àwọn ó fi jọba, tó fi kúrò láàrin wọn. Èrò tí wọ́n ní wípé ó ti dé láti wá jọba, láti gba ìjọba kúrò lọ́wọ́ àwọn Róòmù, káwọn lè gba agbára ìṣàkóso padà. Nínú ibi kíkà yìí, ṣùgbọ́n ohun kan tí Ọlọ́run pinnu láàrin àgbélébùú àti adé, òun náà ni ìjọ. Àkókò rẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó sì jẹ́ àkókò ètò jẹ́ wípé Ọlọ́run fi àṣírí ńlá ó fi síbẹ̀. Àṣírí ńlá òun ló wà ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ Bíbélì tí wọ́n ti ṣe oríṣiríṣi àwọn ìwádìí, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé Ọlọ́run ó fi irú ẹ̀ dá lójú nínú ọ̀rọ̀ rẹ̀. Ọ̀kan lára àwọn ìfirú ẹ̀dá lójú nínú ọjọ́, nínú àwọn ṣíṣe òǹkà àti ṣíṣe àgbéléwọ̀n àwọn ọjọ́ gẹ́gẹ́ bí àwọn wòlíì bí wọ́n ṣe là sílẹ̀ wá. Ara ọ̀kan nínú èyí ipá ẹ̀dá àti òye ìmọ̀ ẹ̀dá ò lè gbé, òun làkókò ìjọ tá à ń là kọjá lọ́wọ́ yìí. Kò sẹ́dá kan tó lè sọ pé bàbá ẹ̀ ní Jésù àdé tó fẹ́ fòpin sí àkókò ìjọ. Àkókò ìjọ ti bẹ̀rẹ̀ níwọ̀n bí 2,000 ọdún sẹ́yìn nsìn. Ó ti bẹ̀rẹ̀ níwọ̀n bí 2,000 ọdún sẹ́yìn. Ìgbà tó fẹ́ tán, a kàn ń sọ ni Jésù ò ní pẹ́ dé, Jésù ò ní pẹ́ dé. Ẹ má gbàgbé pé látìgbà yẹn náà wọ́n ti ń sọ pé Jésù ò ní pẹ́ dé. Ó sì kàn dàbí ẹni pé ọpẹ́ ni o, ó sì ń bọ̀. Òdodo sì ni, ó sì ń bọ̀. Bí a bá dúró lórí ìtumọ̀ tí ìwé atúmọ̀ èdè fi fún ìjọ, ohun tí ó wà ní ọkàn Ọlọ́run kò lè farahàn, ṣùgbọ́n àwa yóò wo Bíbélì, a ó sì gba ohun tí Bíbélì wí, a ó gbàgbọ́. Fún àpẹẹrẹ, díẹ̀ lára ohun tí kìí ṣe ìjọ tí àwọn ènìyàn ń pè ní ìjọ, díẹ̀ lára àwọn nǹkan tí èé ṣe ìjọ lè tó yẹ wípé kò mú kí ọ̀rọ̀ ìjọ yìí kó yé àwọn ará ìgbàanì. Ohun tí Bíbélì pè ní ìjọ, ohun tó jẹ́ ìjọ ti Kristi, ó yàtọ̀ fún irú ìjọ èyí tó wà lọ́kàn àwọn èèyàn tinú ayé. Ìjọ ti Kristi ó yàtọ̀ gédégédé, ó jẹ́ ẹ̀dá kan tó yàtọ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Kí ni ohun tí èé ṣe ìjọ táwọn èèyàn lérò pé ìjọ ni? Ìjọ kì í ṣe ilé onígun mẹ́rin tí a fi erùpẹ̀ àti bíríkì kọ́. Fílémónì, ẹ já wo ohun tí orí kìíní rẹ̀, ká wo ohun tí ẹsẹ̀ ìkejì, ẹ já gbọ́ ohun tí ó sọ. Ó ní àti sí Áfíà arákùnrin wa tí í ṣe Ákípù, ọmọ ogun ẹgbẹ́ wa àti ìjọ nínú ilé rẹ̀. Fílémónì àti ìjọ nínú ilé rẹ̀. Now, ó ń sọ níbí wípé ìjọ nínú ilé, ìjọ nínú ilé, ó túmọ̀ sí wípé níbo ni ìjọ ti bẹ̀rẹ̀, kí ló di ìjọ? Àtọ̀ra wò ṣáájú. N tó di ìjọ, ìbéèrè tá a ní láti kíyèsí kó sì yé wa dáadáa ní Kọ́ríńtì kínní orí 16 ẹsẹ̀ 19. Ó ní àwọn ìjọ ní Asia ń kí yín, Aquila àti Priscilla kí yín púpọ̀ nínú Olúwa pẹ̀lú ìjọ tí ó wà ní ilé wọn. Ó túmọ̀ wípé A bá ti ríbi tí èèyàn méjì tàbí mẹ́ta ti jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa wa, tí wọ́n sì kóra wọn jọ pọ̀, ìjọ ti dúró ńbẹ̀. Ẹ ké hallelujah o. Ibi tí èèyàn méjì tàbí mẹ́ta bá kóra wọn jọ pọ̀, Jésù wípé níbẹ̀ ni èmi wà láàrin wọn. N tá à ń pè níjọ nìyẹn. Ìyẹn yàtọ̀ fún àkójọpọ̀ ọ̀gọ̀rọ̀ ènìyàn. Ogún mórí ọmọ kókó. Ìyẹn yàtọ̀. Yá bí àwọn èèyàn tẹ́ bá rí iye àwọn tí ń bẹ nínú ìjọ wọn yẹn ń rọ́. Ìbéèrè náà ni pé ṣé ìwọ ti jọmọ ìjọ? Ìjọ kì í ṣe orígun mẹ́rẹ̀ẹ̀rin lé mẹ́rin báyìí tá a gbé kalẹ̀, yẹn kọ́ níjọ. Ẹlẹ́ẹ̀kejì nǹkan tí kì í ṣe ìjọ, ìjọ Ọlọ́run kì í ṣe ẹgbẹ́ kan tàbí àkójọ tí ó lè túká, ṣùgbọ́n àpapọ̀ ẹ̀yà tí kò lè yára. Ẹ ké hallelujah o. Ìjọ Ọlọ́run kì í ṣe ẹgbẹ́ kan tàbí àkójọpọ̀ àwọn èèyàn kan sá tán lè túká, ṣùgbọ́n ìjọ jẹ́ àkójọpọ̀ ẹ̀yà tí ò lè ṣe kíni o, tí ò lè yára wọn. Now, nígbà tá à ń bá ń sọ nípa ẹ̀yà ara wa, àpẹẹrẹ tí a lò ń bíbà yìí láti mú kí n tá à ń pè níjọ kó yé wa dáadáa, ó ní ẹ̀yà ara wa. Nínú gbogbo àwọn ẹ̀yà ara wa tá a ní, bó la fẹ́ lọ, ẹ̀yà ara wo la fẹ́ fi sílẹ̀? Bóyá ẹnìkan pè wá níbì kan, nínú gbogbo àwọn ẹ̀yà ara wa, sétí la fẹ́ fi sílẹ̀ ni àbẹ́sẹ̀ la fẹ́ fi lé? Ẹ̀yin èèyàn Ọlọ́run, so automatic, dájúdájú gbogbo wọn wọ́n jọ ń lọ ní, ọ̀kan ò lè fi kán lẹ̀. Bẹ́ẹ̀ ni n tá à ń pè níjọ nìyẹn. Gbogbo wa àjọ ń ṣe kí ni o, àjọ wà papọ̀ ni. Ìjọ kì í ṣe nǹkan ẹlẹ́ẹ̀kẹta tí kì í ṣe ìjọ tọ́pọ̀lọpọ̀ lérò pé ìjọ ni. Ìjọ kì í ṣe ìtẹ̀síwájú ẹgbẹ́ àwọn Júù tí a fún ní orúkọ mìíràn nípasẹ̀ Jésù Kristi, wípé a kàn ra yí orúkọ yẹn padà ní irọ́, bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n ìjọ ti Jésù Kristi ó ní àkójọpọ̀ àwọn tó gba Jésù lólúwa àtolùgbàlà. Jésù wípé òfin àti àwọn wòlíì ń sọ àsọtẹ́lẹ̀ títí di ìgbà tí Jòhánù fi dé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ nínú ìwé Matthew orí 11 ẹsẹ̀ 13 níbi tí mo rọra sọ̀rọ̀ yẹn, pé òfin àtàwọn wòlíì ń sọ̀rọ̀ títí di ìgbà tí Jòhánù onítẹ̀bọmi títí tó fi dé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run bí ó ti fi yé wa, Mósè àti òfin wà fún sáà kan, bẹ́ẹ̀ ni Jésù àti orí ọ̀fẹ́ wà ní sáà ọ̀tọ̀ọ̀tọ̀ yàtọ̀ gédégédé. Ẹ ké hallelujah o. Sáà tí òfin ó parí sí àkókò ọ̀dọ̀ Jòhánù onítẹ̀bọmi. Sálàyé yẹn ti ń yé wa ń sìn, ó parí síbẹ̀. Jésù Olúwa bẹ̀rẹ̀ sáà orí ọ̀fẹ́ títí di ìgbà ìkólọsókè tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn ẹlẹ́sìn kan wípé ìjọ Kristi jẹ́ ìfarahàn mìíràn fún àwọn Júù. Èyí ni ó fà á tí wọ́n fi ń sinmi lé ìlànà àlùfáà ti orí pẹpẹ, ẹ̀yà aṣọ tẹ́ ẹ gbọ́dọ̀ máa wọ̀ láti fi ṣe iṣẹ́ ìsìn. Wọ́n ń kọ́ ilé wọn bíi ti tẹ́ḿpìlì tí Sólómọ́nì kọ́ nígbà yẹn. Wọ́n sì máa ń pe àwọn, wọ́n ń pa àwọn ìlànà Kìrìsìtẹ́nì, wọ́n padà sí ìlànà ti ìrúbọ bíi ẹbọ sísun, sákrámẹ́ǹtì. So wọ́n ń tẹ̀síwájú láti fi ara wọn sí alágbàwí nípa àwọn nǹkan tí Jésù tó ti parẹ́ sẹ́yìn, nípa gbígbé ìjọ ọ̀tọ̀ kalẹ̀ tí wọ́n sọ pé àwọn ni, irú àwọn ni mò ń sọ lẹ́ẹ̀kan tí wọ́n sọ pé àwọn ni Pétérù. So ìjọ tí Pétérù dálẹ̀ ní Jésù Olúwa ń sọ. Orí ìjọ tí Pétérù sì dálẹ̀ yẹn làwọn ti ń tẹ̀ síwájú. Rárá, ìyẹn kọ́ ni tá à ń sọ. Wọ́n sì ń pe ìjọ yìí ní orí àwọn ìjọ, àti pẹ̀lú wọ́n ń ka àwọn olórí àti àwọn ọrọ̀ ìní tí àwọn Júù ní, wọ́n ń pè ní ìní tiwọn. Ọ̀tọ̀ lẹ̀yà, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lédè, ọ̀tọ̀ lórílẹ̀, ọ̀tọ̀ ní ìgbàgbọ́ nínú Jésù. Ìgbàgbọ́ nínú Jésù dá dúró gédégbé. Ẹ ké hallelujah o. Nítorí náà, Kí là ń pè níjọ gan? Kí là ń pè níjọ Ọlọ́run? Ìjọ ti Jésù ó jinlẹ̀ ju ohun tí òye májẹ̀mú láéláé lè ṣe ìtumọ̀ rẹ̀ lọ. Ó jẹ́ ohun tuntun tí Ọlọ́run ṣe ní abẹ́ orí ọ̀fẹ́. Ìjọ jẹ́ ìlà gígùn méjì tí ayé wípé kò lè pàdé, ṣùgbọ́n tí ó pàdé. Ẹ ké hallelujah o! Tí ó sì sopọ̀ di ọ̀kan. Ẹ gbọ́ àpẹẹrẹ tá a lò níbẹ̀ yẹn o. Ìjọ jẹ́ kí ni o? Ìlà méjì táyé sọ wípé kò lè pàdé. Ẹ jẹ́ fún alápẹẹrẹ ìlà méjì tí ayé sọ pé ò lè pàdé. Àwa tá a bá máa ń la wáyà wáyà iná, bó ṣe bóyá ẹ faná sínú ilé yín, inú àwọn wáyà yẹn tẹ́ ẹ bá la inú ẹ̀, irúfẹ́ wáyà mélòó lẹ́ẹ̀ mọ́ rí mbẹ̀? Wáyà méjì. Wọ́n á kùn kan ní ọ̀dà dúdú, wọ́n á kùn kan lọ́dà funfun, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Now, wọ́n sọ fún yín pé méjèèjì ò gbọ́dọ̀ pàdé papọ̀. Tó bá pàdé papọ̀, ìjà ó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ kọ́? Now, wọ́n ní bí ìjọ ṣe rí náà nu. Ṣùgbọ́n nígbà tí Jésù Olúwa dé, ìlà méjì tí wọ́n ní wọn ò lè pàdé papọ̀ pé wàhálà ó ṣẹlẹ̀, ìlà méjì yẹn ni Jésù Olúwa ṣe kí ni o, ló so papọ̀ pẹ̀lú agbára ẹ̀jẹ̀ rẹ̀. Kí ni ìlà alákọ̀ọ́kọ́? Ìlà alákọ̀ọ́kọ́ ni àwọn Júù. Ìlà ẹlẹ́ẹ̀kejì ni àwa orílẹ̀-èdè kèfèrí, èyí tó yẹ wípé nínú èrò àwọn Júù, wọn ò lérò wípé nǹkan kan lè da ẹ̀yà míì pọ̀ mọ́ wọn mọ̀, wọn lérò wípé ẹ̀yà míì lè darapọ̀ mọ́ Júù mọ́. Ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, Jésù ṣe kí ni o? Ó mú wa sopọ̀. Ó wá di wípé ẹni tó bá gbàgbọ́ nínú Jésù nínú Júù, ẹni tó gbàgbọ́ nínú Jésù láti inú ẹ̀yà Hélénì, gbogbo wa wá parapọ̀ adi kí ni o? Ìjọ Kristi. Adi ìjọ Kristi. Nítorí náà, ó fún wa ní àǹfààní. Ìyẹn la rí kà nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 10 sí 12 tó sọ wípé ó tọ̀ àwọn tiẹ̀ wá, àwọn tiẹ̀ wọn ò gbà, iye àwọn tó gbà á, àwọn ló fi agbára fún. Àwọn wo làwọn tiẹ̀ tó tọ̀ wá? Àwọn Júù làwọn tiẹ̀, wọn ò gbà á. Àwọn wo ni àwọn tó gbà á? Àwọn Hélénì tó gbà á. Ṣùgbọ́n nínú àwọn tí ó gbà yẹn, tí àwọn Júù náà bá ti tún darapọ̀ mọ́ wọn, gbogbo wa ti padà wá di ẹyọ kan nínú Kristi Jésù. Èyí jẹ́ nǹkan tí ò sí ẹ̀ fara hàn sí àwọn wòlíì tí ayé gbani. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ìjìnlẹ̀ náà ni pé kèfèrí àti Júù di ara kan nínú Kristi Jésù nípa orí ọ̀fẹ́. Èyí ni ó ya Pétérù lẹ́nu nínú ilé Kọ̀nílíù nígbà tí ọ̀rọ̀ tí Pọ́ọ̀lù kọ ṣẹ kí ó tó di ìgbà tí ó kọ́ wípé nípa ẹ̀mí kan náà ni a ti baptisi gbogbo wọn, Júù àti kèfèrí, sínú ara kan. Tá a bá fẹ́ kà yẹn, nítorí àkókò, ẹ lọ kàwé Kọ́ríńtì kínní orí 12 ẹsẹ̀ 13. So ibẹ̀ yẹn ni Jésù ti fi ẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ so àti Júù àti kèfèrí, ó so wá papọ̀. Kò sí ẹ̀yà, kò sí ẹlẹ́yàmẹ̀yà nínú ìjọ ti Kristi. Kò sí péde eléyìí, èdè tiyín leléyìí, ẹ̀yà tiyín leléyìí, ẹ̀yin ni ẹlẹ́yà kéńbérí, àwọn eléyìí ni ẹlẹ́yà míì. Ìyẹn ò sí nínú Kristi. Gbogbo wa ara kan òun náà ni gbogbo wa ṣe. Nítorí náà, ẹ̀yin ènìyàn Ọlọ́run, orí ọ̀fẹ́ yìí làwa rí gbà nípasẹ̀ Jésù Kristi. Èyí ò hàn sáwọn wòlíì májẹ̀mú láéláé. Ìbáwí àwọn àgbà apọ́sítélì sí Pétérù kì í ṣe ẹ̀bi, kì í ṣẹ̀bi wọn, nítorí pé kò sí àsọtẹ́lẹ̀ kan nípa ti ìdàpọ̀ májẹ̀mú yìí. Ìgbà tí wọ́n ń bá Pétérù wí pé Pétérù ọ̀dà ipò fẹ́ máa ṣàgàbàǹgebè, ó fẹ́ ṣe nǹkan nǹkan, so òye nǹkan yẹn ò tí ì yé gbogbo wọn gbà yẹn. A lè bú wọn púpọ̀ nítorí pé Jésù Olúwa wa tìkára rẹ̀ kò tí ì ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí ti ìjọ rẹ̀ yóò ti rí fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ gan. Tá a bá kàwé Iṣẹ́ àwọn Àpọ́stélì, ẹ jẹ́ ń yá bí ìṣẹ́jú 2 lò sí i, mo fẹ́ kẹsẹ̀ Bíbélì yẹn, ń fẹ́ kákan fò lọ bẹ́ẹ̀. Iṣẹ́ Àpọ́stélì orí 10, Pétérù ó sọ̀rọ̀ kan. Ẹ já wò sí àwọn Àpọ́stélì yẹn orí 10, káwọ ẹsẹ̀ 9.
Sí ìsàlẹ̀ díẹ̀. Ó ní ní ijọ́ kejì, bí wọ́n ti ń lọ lí ọ̀nà àjò wọn, tí wọ́n sì súnmọ́ ìlú náà, Pétérù ń gun òkè ilé lọ ìgbàdúrà níwọ̀n wákàtí kẹfà ọjọ́. Ebi sì ń pa á gidigidi, òun ìbá sì jẹun, ṣùgbọ́n nígbà tí wọ́n pèsè, ó bọ́ sí ojúran, ó sì rí ọ̀run ṣí, ohun èlò kan sì ń sọ̀kalẹ̀ bí gọgọwú ńlá tí ń ti igun mẹ́rẹ̀ẹ̀rin sọ̀kalẹ̀ sí ilẹ̀. Nínú rẹ̀ ni olórí orí ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin wà àti ohun tí ń rákò ní ilẹ̀ ayé ti ẹyẹ ojú ọ̀run. Ohùn kan sì fọ̀ sí i pé, "Dìde, Pétérù, máa pa kí o sì máa jẹ." Ṣùgbọ́n Pétérù dáhùn pé, "Àìgbẹ́dọ̀, Olúwa, nítorí èmi kò jẹ ohun èèwọ̀ àti aláìmọ́ kan rí." Ohùn kan sì tún fọ̀ sí i lẹ́ẹ̀kejì pé, "Ohun tí Ọlọ́run bá ti wẹ̀nù, ìwọ má ṣe pè é ní èèwọ̀ mọ́." Praise God. Tá a bá wá fò lọ sí ẹsẹ̀ 28, ó ní ó sì wí fún wọn pé, "Ẹ̀yin mọ̀ pé bí ó ti jẹ́ èèwọ̀ fún ẹni tí í ṣe Júù àti ẹni tí í ṣe ilẹ̀ mìíràn láti kẹ́gbẹ́ tàbí láti tọ̀ ọ́ wá, ṣùgbọ́n Ọlọ́run ti fi hàn mí pé kí èmi kí ó má ṣe pe ohun tí pé ẹnikẹ́ni ní èèwọ̀ tàbí aláìmọ́ mọ́." Tẹ́ ẹ bá fẹ́ tún wò sí, ẹ kà kọsílẹ̀ Gálátíà orí 2, ẹsẹ̀ 11 sẹ́sẹ̀ 21, Matthew orí 18, ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 20. So Paul ní ẹni tí Jésù Olúwa tó kọ́kọ́ fi ìjìnlẹ̀ ti ìjọ hàn fún. Èyí sì jẹ́ ìyàlẹ́nu. Paul sọ eléyìí nínú ìwé Éfésù lórí 3 láti ẹsẹ̀ 1 títí dé òpin. So a ó máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí ní ọjọ́ 8. Àwọn adé àti onírúurú èrè tí àwọn àyànfẹ́ yóò gbà, ó dá lórí iṣẹ́ rẹ̀ ní ibi tí a ó ti gba èrè lókè ọ̀run. Ṣe rí, nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ yìí, a sọ wípé ohun tí àwọn àpọ́stélì tí wọ́n rí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìrìn àjò wọn fẹ́ jọmọ́ ní táwọn wòlíì náà rí, torí pé wọ́n rí àṣírí ti inú ìjọ ti Jésù Kristi, bí ètò ìjọ yẹn bí ó ṣe rí, àti pé Jésù Olúwa gangan ò fún wọn ní àlàyé kíkún lórí ẹ̀. Paul apọ́stélì lẹni tí Jésù Olúwa ṣẹ̀ṣẹ̀ wá fi àlàyé yẹn rán lẹ́kùnrẹ́rẹ́ láti ṣàlàyé ohun ìjìnlẹ̀ ti ìjọ Ọlọ́run. Eléyìí òun náà ni oore ńlá tèmi àti ẹ tá a rí gbà. Èyí tó wá di àǹfààní fún wa lénìí, àwa lè ké pe Jésù, àwọn òyìnbó lè ké pe Jésù, aláwọ̀ funfun lè ké pe Jésù, Jésù sì ń dá gbogbo wa lóhùn. Ẹ ké hallelujah. Èyí wá jẹ́ àǹfààní kékeré bí? Kì í ṣe àǹfààní kékeré, orí ọ̀fẹ́ ńlá ni, àánú ńlá ni, ojú rere ńlá ni. O lè kúnlẹ̀ ní yàrá rẹ kó o gbàdúà, kọ́lọ́run gbàdúà rẹ. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Owó ńlá ló san, àwọn ẹran oríṣiríṣi, àwọn nǹkan òun náà ló fi ṣètùtù kó tó di pé o ṣàdúà, kó o tó lè gbàdúà kádùà rẹ ó tó gbà, kó o tó lè jọ́sìn kí ìsìn rẹ tó lè ṣètẹ́wọ́gbà. Ó láwọn tí wọ́n á jẹ́ alárinà láàrin ìwọ àtọlọ́run, ṣùgbọ́n Jésù Kristi dé gẹ́gẹ́ bí olórí àlùfáà alárinà àgbà láti so wá papọ̀ mọ́ Ọlọ́run. Òun lẹ́ni tó wà láàrin àwa àtọlọ́run. Àlàfo tó wà láàrin, Jésù Olúwa ti dí i, kó má bàa jẹ́ wípé àlàfo tí ò jẹ́ ká lè dọ́dọ̀ Ọlọ́run mọ́, Jésù Olúwa ti dí ibẹ̀. Ó wá gbà wá láti inú oko ìṣìnà wa, ó fi wá sínú ògo Ọlọ́run. Ẹ ké hallelujah o. Á tẹ̀síwájú ní ọjọ́ 8 níbi láti dúró láàárọ̀ yìí, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Mi mọ̀ bóyá láàrin wa ń bì, bóyá níbèrè kan tàbí òmíràn. Tá a bá níbèrè, ìṣẹ́jú 2.